Wọn à mú Gumi nígbà tí ó dẹ̀ sọ reason náà ṣe mú òun.
Ó dẹ̀ sọ reason
Ṣé àwa ló ń jọ lójú pé wọn à mú Gumi, wọn à mú Gumi? Gumi dẹ̀ sọ pé wọn à tó bẹ́ẹ̀ láti mú òun.
Ó ní wọn tó bẹ́ẹ̀ láti mú.
Yes now.
Tọ́rọ́ mọ́ àwọn tó jọ ń ṣe pọ̀.
No.
Yes.
Ó ní gbogbo ohun tó ń ṣe with approval ìjọba ni.
Iná ni.
Ó ní, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ó ní ìjọba mọ̀ sí tó ń ṣe. Ó ní Boko Haram rè ẹ bandit rè tó ń lọ́dọ̀ wọn ní tí bí ìjọba ohun ọ̀dá lọ náà.
Ọlọ́pàá tó máa tẹ̀ ló ń lọ sí.
Ó ní ọlọ́pàá máa tẹ̀ ló ń lọ. Ok, ẹni ọ̀daràn ló ẹni bandit ló ibi tó ń wá ìgangan, ebi ọlọ́pàá tó sọ ń wá rè.
Legalized criminal.
Ọlọ́pàá sì wà lẹ́yìn ẹ̀ tó tún wọ uniform. So what are we saying? Àwọn àtúbẹ̀rẹ̀ pé bẹ̀rẹ̀ kú, kí ló dé tí ebi Islam ní Gumi lòún ṣe? Gbogbo ara sì mọ̀ pé orírun Islam Saudi Arabia ni. Kí ló dé tí wọ́n dá Gumi padà Saudi Arabia?
Ilé àwọn tiẹ̀ dá padà bẹ́ẹ̀, kì í ṣe Gumi.
Tẹ́yìn òbí léèrè, wọ́n nítorí pé Gumi Gumi is closed is religion tiẹ̀ ó ní í ṣe pẹ̀lú àwọn Shia.
Àti rí ọlọ́mọdé.
Àwọn Shia yẹn, they are known for war, they are not for peace.
Shia Muslims.
So ibi tí ẹ̀sìn ti wá ni wọ́n ti rí pé léyìí o is not ẹ̀sìn wa ni tó gbé lọ́wọ́, wàhálà ló gbé lọ́wọ́, wọ́n sì dá padà. Pásítọ̀, ẹ jẹ́ n sọ kan fún yín.
Ṣe báwọn Houthis, Shia pọ̀ nù wọn. Shia Muslims pọ̀.
Ẹ já gbé bàbá Muhammadu Buhari of blessed memory, ẹ já padà káwo ìjọba wọn, káwo ìgbésùmọ̀mí nínú ìjọba wọn, ìjìyànkó nínú ìjọba wọn, àti ìtètè takìjí sí àwọn ìṣẹ̀lẹ̀ burúkú yẹn, ká gbé sí ẹ̀gbẹ́ ìjọba Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ìṣẹ̀lẹ̀ àwọn ọmọ tí wọ́n jí kó ní Kwara, ilé ìjọsìn àwọn olùjọ́sìn àgbàlagbà pọ̀ ńbẹ̀.
Àtàwọn kébì gẹ̀.
Àwọn olùjọ́sìn tí wọ́n jí kó ní Kwara àtàwọn Kebbi girl. A gbọ́ pé lánàá, hours, ọ̀pọ̀lọpọ̀ wákàtí ni ààrẹ orílẹ̀-èdè fi ṣèpàdé pẹ̀lú àwọn service chiefs. Òpin ìpàdé yẹn la gbọ́ pé wọ́n ní kí wọ́n kó àwọn ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn VIPs tí wọ́n ń sọ káàkiri. Wọ́n dẹ̀ approve pé kí wọ́n tún gba ẹgbẹẹgbẹ̀rún àwọn ọlọ́pàá sí. Bóyá nínú ìpàdé yẹn náà ti find out pé ọlọ́pàá ò tó. Wọ́n wá pé àwọn èyí tí ò tó yẹn, nínú ọ̀rọ̀ tẹ́ ẹ ti máa sọ ń bí i, tẹ́ ẹ ti gbàgbé pé ọlọ́pàá tí ò tó mélòó gan ní wúlò fáráàlú, pé wọ́n ti pín wọn mọ́wọ́ already.
Wọ́n ti wá ní pé.
Bóyá nínú ìpàdé yẹn náà ti find out pé kan kó wọn kúrò lẹ́yìn wọn.
Wọ́n ní civil defence.
Kí civil defence kó a sì mọ̀ pé wọ́n yìí ṣẹ̀ṣẹ̀ pé wọ́n kó wọn kúrò.
Ẹ jẹ́ nǹkan mọ́ ẹ bá mọ̀ tí torí ibi tí mo fẹ́ lọ tèmi.
So ẹ ká tó wá lọ gbogbo ibi tí mo sọ ohun, ẹ jẹ́ á kọ́ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Bá wa fẹ́ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ẹ jẹ́ á wo, ẹ jẹ́ á kí àwọn èèyàn wa tí wọ́n wà nílé ìjọsìn ní Ẹrùkú tí wọ́n padà dá sílẹ̀, ẹ jẹ́ á kí wọn káàbọ̀ bí wọ́n ṣe ń wọlé padà sí ìpínlẹ̀ Kwara láti bí wọ́n kó wọn lọ. Ẹ káàbọ̀, ẹ gbé ohùn sókè.
Ẹ pẹ̀lẹ́, má rush ẹ, má rush ẹ, no rush it, small.
It was just a sudden act, suddenly, and a terrifying act. Because that evening, after like 30 minutes to the program, we started the program by, I think, around 5. So like 30 minutes to the program, after all the praises, we just heard gunshot. Even to my own perspective, I didn't know it was gunshot. I think it was just sparkling of some wire. But by the time we get, they surrounded the whole church. Even some people, they begin to narrate that they are seeing drop of blood everywhere.
Now, from that Tuesday to today, when you are released, what is the situation right there inside the bush?
It was unimaginable, because when we got there, we really know that it was a dominated area by these evil people called bandits. Even they have the courage to tell themselves that we are bandits, and they make us to know that there's no one that can just slip away without being caught. And with what we see, nobody can escape. From that place they have dominated. They've knew all the routes surrounding all those bushes within Kwara and other states. It was just a sudden act, suddenly, and a terrifying act. Because that evening, after like 30 minutes to the program, we started the program by, I think, around 5.
So like 30 minutes to the program, after all the praises, we just heard gunshot. Even to my own perspective, I didn't know it was gunshot. I think it was just sparkling of some wire. But by the time we get, they surrounded the whole church. Even some people, they begin to narrate they are seeing drop of blood everywhere.
Now, from that Tuesday to today, when you are released, what is the situation right there inside the bush?
Ah, it was unimaginable because when we got there, we really know that it was a dominated area.
Dominated area. They even have the guts to call themselves bandits. Wọ́n ní bandits làwọn. Ọjọ́ Sunday tó lọ.
Àná nìyẹn o.
Ọjọ́ Sunday tó lọ lọ.
It's okay.
Àbíjọ́ Sunday kan náà kó wọn ni?
No, fellowship days ni.
Fellowship ni.
Wọ́n ṣe fellowship lọ.
So kò tó ọjọ́ 8, wọ́n sá ti dá wọn padà. Kò tó ọjọ́ 8. Àmọ́ iye ọdún táwọn Chibok girls tí wọ́n lò tàbí àṣírí wọn kó tán di èní. A nílò ìjọba. Kò síbi tí ṣẹlẹ̀ kì í ti ṣẹlẹ̀, ṣùgbọ́n a nílò ìjọba tí ó létí, tí ó tètè dáhùn. Àwọn kan ní wọ́n sanwó ni, àmọ́ bóyá wọ́n sanwó ni lóòótọ́. Bó bá sanwó náà wọ́n san, adúpẹ́ tí wọ́n ti ẹ̀ tètè sí ń tọ́ yẹ kí wọ́n ṣe tán dáhùn ẹni padà.
Ẹ já ṣe.
Ẹ bá ń ṣe tí mo sọ lẹ́ẹ̀kan, èmi tiẹ̀ ń kọ́kọ́ dúpẹ́ dídá padà lọ́jọ́ Tuesday wọ́n náà kó wọn.
Èmi fẹ́ gbé sí kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ti Ti bàbá Saint ní tó ṣe ní St Francis Catholic Church, Ọ̀wọ̀, torí church náà nìyí náà ọ̀rọ̀ pé àwọn yẹn náà ń ṣèṣìn lọ́wọ́ ni wọ́n fẹ́ parí ìsìn náà làwọn eruku ìwọlé ní Ondo State tí wọ́n sì palẹ̀ gbogbo wọn tó kù sí sùn nígbà náà.
Tinubu ẹ ti bàbá.
That was on the June 5, 2022. Now, àwọn tí wọ́n kó ní church ní St Francis Catholic Church lọ́wọ́, ìmọ̀ condition àti bí wọ́n ṣe bí àwọn ará wọn, bí wọ́n gbé àwọn kan lọ, àwọn tó kú ńbẹ̀ náà kú lọ́dún náà lọ́hùn. Compare sí ti Ẹrùkú tó ṣẹlẹ̀ yìí.
Ní wọn kóyàn ló ń bẹ̀, wọ́n pààyàn ni.
Wọ́n pààyàn dànù ni. Now, ní ẹ tí wọ́n ṣẹlẹ̀ Ẹrùkú yìí, tí èèyàn kú, wọ́n tún kó èèyàn lọ.
Pààyàn ni.
Fine and good. Tí mo rí bẹ́ẹ̀ ni pé lọ́wọ́ tí kìíní yẹn ṣẹlẹ̀ ní ariwo ta ṣẹ̀sì mọ̀ pé tension kulẹ̀ wà nílùú nípa ọ̀rọ̀ insecurity. Ẹ wá wò bí excellent the governor, the president, bó sáré pè pàdé tó sì bẹ̀rẹ̀ sí ń ṣètò bí wọ́n ṣe gba àwọn ọmọ àwọn ẹni padà, tí wọ́n sì padà. Táwọn wá compare sí 2015, 2016 tí retired general, late retired general Muhammadu Buhari tí wọ́n jẹ́ ààrẹ. Nǹkan náà lẹ́yìn kẹ́gbẹ́ ṣẹṣẹ́ gbàrà wọn yìí o.
Ẹ má gbàgbé pé bàbá ń travel, wọn padà ni.
Bẹ́ẹ̀ni, nǹkan ńlá lẹ́yìn kẹ́gbẹ́ ṣẹṣẹ́ gbàrà wọn yìí. Number one, tá a bá wò ó, retired general Muhammadu Buhari, wọ́n jẹ́ ajagun gbébọn tì tí ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ wípé gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n kọ́ àti iṣẹ́ tí wọ́n ní ìrírí, ó yẹ kó lè fara hàn nínú ètò ààbò táwọn náà sì fi kéde.
Ó tiẹ̀ wà lára campaign wọn.
Tí wọ́n fi polongo.
Àbẹ́ẹ̀ ní táwọn èèyàn ń sọ káàkiri, àmọ́ pé ológun ni wọ́n mọ̀ bí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ náà fi sọ General Digoli.
Now. The French in France. Now, tá a bá wò dáadáa, wọ́n sì fọwọ́ gbẹ́yà pé láàrin oṣù 6, àwọn ò rí pé àwọn fi ẹ̀yìn Boko Haram, àwọn fọyín wọn balẹ̀. Now, ó wá kó Boko Haram nìkan. Ìgbà tí wọ́n gbàgbà ṣàkóso, bandit wọlé, Fúlàní herdsmen wọlé, Miyetti Allah wọlé. Àwa fẹ́ mọ̀ ìta mú bẹ́ẹ̀ mọ́ torí àwọn Miyetti Allah, bàbá ló gbé wọn pọ̀n, kò sẹ́ni grand patron ni bàbá jẹ́ fún wọn. Now, àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní ṣe bó ṣe wù wọ́n kiri. Ó wá láì pé àyàn rẹ̀ tá a nígbàgbọ́ tó fi ọ̀rọ̀ ètò ààbò campaign wọlé fún wa, tó wá pé wá burú sí i. Back to the issue àwọn Chibok girl, tèmi kí n compare àwọn. Ok, tábà wá wo ti bàbá lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ wo proximity of time bí ó ṣe súnmọ́ra wọn gbára tí kí ní yẹn ṣẹlẹ̀ gbára òní wọ́n dìde tí Kẹ́bí, àwọn ọmọ tí ó kú Kẹ́bí, yes, 25 abduction mi tí ìgbọ́ bí wọ́n ti gbà wọ́n yàn padà mi tí ìgbọ́ gbòòrò. But for this one tí wọ́n ṣe yìí, èmi kí wọn. But to me o, effect la treat àti treat the cause.
Ibi cause yẹn lèmi ò tí wọ́n ti ṣe tán, wọ́n ti ṣe àárín yẹn. Number one, wọ́n travel ni wọ́n dẹ̀ padà. Ó ṣe wípé wọ́n wà proactive, wọ́n dẹ̀ ń listen sí tara ló ń sọ, wọ́n tẹ́tí torí tó wà pé ní wọ́n continue bẹ́ẹ̀, wọ́n bá ní àwọn kà wọ́n kún. Unlike President Buhari, àwọn ọ̀tá àwọn statement kan tó jẹ́ ká mọ̀ pé wọ́n fara mọ́ terrorism, bíi wípé ìgbà tí wọ́n dáná fún àwọn bandit àti terrorism, wọ́n ní north ni wọ́n ń pa. Àwọn oríṣiríṣi bẹ́ẹ̀ wà ní fóònù mi. Mo rí àwọn pépà Vanguard ní Tribune ní táwọn yẹn send àwọn ọ̀rọ̀ tán sọ àti Lai Mohammed nígbà. This present administration, láti ẹ̀sìn pé wọ́n padà pé ẹja sáré ṣe nǹkan tá a ṣe mú yín wọn pọ̀. Kíní kan wà, mo mọ̀ yí pé kò sí anybody tí ó sọ nínú àwọn ààrẹ pé ọ̀nà tá a gbà ní tá a fi lè secure àwọn ọmọ yẹn padà.
I am so sure pé wọn ò ní sọ bẹ́ẹ̀, but kìíní kan la ó jẹ́ interest wa tá a fẹ́ mọ̀ táwọn náà ò tí ì ṣe gẹ́gẹ́ bí Buhari náà ò tí ì ṣe ń gbà yẹn. Ẹ má kàn déédéé secure àwọn ọmọ wa. Ọwọ́ àwọn wo lẹ ti gbà á? What have you done?
Ọwọ́ àwọn bandits.
Àwọn oníjẹ́ bandit tẹ́ ẹ̀ gbá wọn mú.
A rí wọn nínú fídíò.
Ọmọ fídíò kọ́ abẹ́rẹ́ wọn lẹ́bàá direct, kẹ́ mú wọn, kẹ́ẹ̀dẹ̀ prosecute wọn. Ìyẹn là ń dúró dè, wọn àti ìsọ̀yẹn ń pa. Ìyẹn ni mo dúró dè tèmi.
Honourable Speaker.
Ẹ jẹ́ kí n wò báyìí. Comparative analysis àwọn méjèèjì, ó wà parallel. Ìtumọ̀ ní kó jìnnà síra wọn. When Buhari got to the helms of affairs, ẹ rí i pé Boko Haram ti take over close to seven different local governments. Buhari fought them, wọ́n dẹ̀ reclaim most of these places. Ṣùgbọ́n tí mo fi ló yàtọ̀ ní wípé he fought some to create some. He fought some, he tried to eliminate some tó against the tó jẹ́ pé wọ́n ti gba local government, wọ́n fẹ́ declare caliphate to create another monster. Ẹni pé insurgency during Buhari's time, ìgbà tán pa wọ́n Nasarawa, tán pa wọ́n Sokoto, ìgbà tán wọ́n pa màálù ní Buhari lọ ń wò wọ́n. Wọ́n value ẹ̀mí màálù ju ẹ̀mí èèyàn lọ. Reason nípa àwọn Fulani herdsmen ló ń pààyàn ní gbogbo ìgbà yẹn. Nothing was done to the Fulani herdsmen. So ẹ lè compare ti Buhari nìyẹn, the Miyetti Allah, and Miyetti Allah became a force tó sọ fún edidi governor pé ó ní luck ló fi escape. So we are looking at Buhari's regime ó empower the Fulani herdsmen. He was their patron, and then àwọn yẹn náà dem pààyàn anyhow. So insurgency at that point in time nígbà Buhari ó pọ̀ when it comes to occupationist tendency of the Fulani herdsmen, and they were unchecked. Wọn dẹ̀ rí ẹ̀ka kan mọ́ kan prosecuted throughout this time. So Fulani herdsmen were encouraged to do whatever they like and get away with it. Mo bọ̀, mo bọ̀ náà, mo bọ̀, let me land. Now, when it comes to what is on ground now, Sherry, I can rejoice for nothing ni. You are just, yes, because now Boko Haram is having his way along with the bandits. Ẹ máa gbọ́ mi ná. Out of fear, 48 unity schools or 44 unity schools ní ẹ ti tì pa ní north. Gbogbo northern states ní kan ti àwọn schools wọn pa. Why are you closing the schools? Because of the fear of Boko Haram. So are you winning the war when you are closing schools? Ẹnìkan tó ń sọ ní pé ẹ̀ ń protect àwọn ọmọ, but out of fear ni. Tí ẹ̀ bá sáré tilẹ̀kùn lé, tó ń tilẹ̀kùn lé, tó ń tilẹ̀kùn lé, torí káwọn èèyàn bá kọlu lé ni kílẹ̀tẹ̀ ìṣílẹ̀kùn lé lẹ̀kẹ́ lọ pọ̀ wọn kẹ́ kọlu àwọn tí ń bọ̀. So now we are not winning the war. We are not. Boko Haram ó ti ń rate yẹn dẹ̀. The difference láàrin Buhari àti Tinubu ni pé Tinubu is not a patron to any of the terrorists.
Bẹ́ẹ̀ni.
Ṣe nǹkan, he is not a patron to them.
Grand patron.
He is not a grand patron to them. Kò ní sentiments for any one of them, unlike Buhari, who has sentiments for the Miyetti Allah. That's the difference. But when it comes to result, kò sẹ́ni tó ní result náà méjèèjì for now, torí pé wọ́n dá wọn kan padà. Where are the abductors?
Àbí o, ó sì mi o.
Àwọn tó jí wọn gbé dà?
Ó sì
Ní tó ń ṣẹlẹ̀ tá Buhari náà ló tún ṣẹlẹ̀ sí.
Ẹ bọ̀ lórí.
Àwọn tó jí wọn bọ̀, àwọn tó jí wọn gbé dà? Where are they? And when it comes to even Kebbi governor was saying wípé the security agencies were complicit. What has the commander in chief of armed forces say about that?
Ah, wọ́n ṣe meeting pẹ̀lú wọn náà.
Wọ́n ṣe meeting, wọn tí sọ nǹkan kan, wọn meeting kan ló sọ.
Meeting kọ́ o, àní pé wọ́n withdraw wọn, wọ́n dẹ̀ lọ kó ọmọ. Ìgbà tó withdraw wọn sí.
There must be an investigation as regards why did they withdraw from 1 o'clock, 1 a.m. and they struck at 4 a.m. That's one.
I don't think we are being, I mean, just on this matter.
No, opinion kálukú ni.
No, ẹ jẹ́ kó tóbi pé àwọn àjọ ọ̀rọ̀ kan wà tí pastor sọ, Galadima sọ, permit me to mention the name, Arise Television ló ti sọ̀rọ̀. Ó ní reason táwọn fi lọ gbé Buhari wá ní pé OPC fẹ́ gba Kwara, àwọn àpẹta ló lè sustain ọ̀rọ̀ Fúlàní làwọn fi lọ. Wọ́n ní Fúlàní agenda làwọn so tó bá jẹ́ pé apart from kó jẹ́ patron wọn, tó bá defend Fúlàní, Galadima ti sọ reason tó yẹ pé tí Fúlàní bá ń kọ́ sí wàhálà lọ, Buhari ò ní sọ̀rọ̀, torí reason tá fi lọ gbé wánu nítorí OPC ó sọ lórí
Kò wá establish òfin ni, kò wá establish òfin.
He said it.
Èmi ò gbọ́ o.
Mo fẹ́ gbọ́ clearly, National TV, National TV, Ààrẹ Galadima, Buba Galadima.
Former minister of defence.
N tí a mọ̀ ní wípé
T.Y. Danjuma, T.Y. Danjuma náà sọ̀rọ̀ o.
T.Y. Danjuma kan sọ pé people should begin to defend themselves.
Ó sọ jù bẹ́ẹ̀ lọ.
And then they talk about the rampaging Fulani herdsmen and how to curtail them.
Also jù bẹ́ẹ̀ lọ. Also jù bẹ́ẹ̀ lọ.
Nǹkan tí wọ́n sọ nìyẹn.
Now.
But my own point is this, ni pé is Fulani herdsmen still rampaging and destroying? Yes. Is Boko Haram still causing mayhem and destruction? Yes. Bandits are still there doing the evils they are known for? Yes. So what is the government doing when we are closing schools? Ṣe pé Boko Haram, Boko Haram ni Wọ́n ti achieve purpose wọn na when you are closing schools, wọ́n àdàfẹ́ education wa okay.
Federal Ministry of Information ti sọ pé wọn àwọn close school.
Gómìnà ti announce.
Wọ́n ti announce.
Kí ló kan federal minister?
No,
Ṣùgbọ́n school bílẹ̀ tí wọ́n lọ.
Ẹni sùúrù, ẹni sùúrù. Wọ́n ní federal government close gbogbo unity school.
Lọ́dọ̀ wọn ni òkè ṣe lápá bí.
No, wọ́n ní wọ́n close gbogbo unity school.
Lọ́kọ̀ ṣe gbogbo
Federal Federal government láwọn ò close unity school.
Ní north ni o.
Àbá àwọn gómìnà ti close.
Àwọn gómìnà ti close.
Governor ló close it.
Ẹ ẹ dá sọ náà.
Ṣé wọ́n achieve? Ṣé Boko Haram achieve?
Ó ti dá, ó sì rán.
Boko Haram doesn't want schools to exist, Western education.
Bẹ́ẹ̀ni.
So they are still succeeding very fast.
Wọ́n sì lọ pound.
Ẹ tilẹ̀kùn lé ní ẹ wá ní ẹ̀bẹ̀rù.
Now.
Ẹ mọ̀ gbọ́n, ẹ kẹ́ tó ṣe náà, ẹ jẹ́ ká wò tó bá ṣe àwa ní kí n la ṣe níbi tí àwọn ọmọ ti ń lọ school, tí wọ́n sì ń jí wọn gbé lójoojúmọ́, tí àdẹ tí rí final solution.
Because you failed to have final solution.
Fine. Tá àdẹ tí rí final solution sí nǹkan tó wà ní.
Lẹ́yìn tí ní God láti ní final solution.
Fine.
Ọ̀rọ̀ tí mo like jù lẹ́sàn.
Tọ́ọ̀tì yẹ gẹ́gẹ́.
Tá a sá ti ní final solution.
Now.
Ṣé
They were bereft of ideas. They were bereft of ideas and creativity.
A máa sacrifice àwọn ọmọ yẹn lọ ní títí tá a fi láì jẹ ẹ̀mí àwọn ọmọ yẹn, ó wà important.
Ẹmú kọ̀ọ̀kan ní wéréwéré.
Now, Èmi á padà sọ̀rọ̀ tí Ọláwùmí sọ.
Ẹmú kọ̀ọ̀kan.
Ó l'argument bẹ́ẹ̀lẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń fà lẹ̀. Ó ní òun sì tender tòun fún retired general Ọlọ́run ní Sakin. Ó ní ẹ wo bí, ó ní àmọ́ bí tí wàhálà ti wá, ṣùgbọ́n kinetic tá à ń lò yìí, pa ń gba helicopter, à ń gba weapon láti fi kojú wọn, ipa and treat effect ní àti treat causes. Jẹ́ lẹ́kọ̀ọ́ náà pé Ọláwùmí, ohun tó bá wà nú ẹ̀ ní kò sọ, tó bá yẹ pé òun faramọ́ nǹkan tá à ń sọ níbí. Ó ní number one, ó ní kò sí information kan nípa àwọn tí president jọ̀mọ́, nípa àwọn tó ń sponsor financial kìíní tí wọ́n sì ń gba aid. Ó ní apart from tí wọ́n lọ DSA, ó ní UAE náà support wọn lantan with federal government pẹ̀lú list àwọn tó ń sponsor. Ìgbà tí mo wá query, mo wá lọ, mo wá béèrè, is there any credible evidences pé àwọn sponsor wà? Ó wá ń sọ mi pé, do you know that ìgbà tí wọ́n fẹ́ mú Shekau, Abubakar Shekau, the first thing sọ ni pé àwọn tí wọ́n finance Shekau, that notorious terrorist, wọ́n kọ́ cut àwọn financier lọ́kọ̀ wíkì ẹ̀ kó ló pé ISWAP wá kọ́ńkẹ́. Ìkan wà nínú àwọn ìpínlẹ̀ Ali Adero. Ali Adero now kingpin ní lọ́ba yìí, financial power ẹ̀ ó so strong pé ó ń challenge Nigerian state pé kí US wá fèsì òun pé òun ready. Ìgbà tí wọ́n interview Ali Adero, ẹ̀ mọ̀ràn tó sọ ni, ó lóun ti pààyàn torí ẹsẹ̀ gbọ́ ọmọ ẹ̀ tó ń pamọ́. Ó ní ọkàn òun ò sì dá lẹ́bi mọ́ torí pé òun rí ẹgbẹ́ pé òun gbẹ̀san lára Nigerian state ni. Ali Adero ò sì sọ ní kọ̀rọ̀, ó ń sọ ní gbangba ní tí video clip everywhere.
Ìyá ni kí náà ní ká ṣe.
Now, kí ni wọ́n lè ṣe ni pé the financier tí wọ́n ń gbowó kalẹ̀, tẹ́ ẹ bá dé náà bureau de change.
Ṣé sọ ni pé irú Àlí Àdèrò yẹn, ó yẹ wọ́n ti mú.
Ali Adero yẹn Ó yẹ kí wọ́n ti mú. Apart from Ali Adero, Tukù Mamu, ó yẹ kí wọ́n ti mú. Gbogbo àwọn list tí Sheikh Ahmad Gumi, ó yẹ kí wọ́n ti gbé wọn náà.
Gumi ń kọ́.
Àwọn list tí UAE forward sí Nigeria government, ó yẹ kí wọ́n ti gbé wọn.
Gumi sọ ìdí tí ò fi yẹ kán gbé òun.
Ẹ̀rọ ló sọ fún rẹ̀.
Òun ló sọ fún rẹ̀ o.
Àwọn ò sọ pé.
Ìdí tó sọ ẹ lóòótọ́, kò yẹ kán gbé.
Kaduna sọ dídí òsì gbọdọ̀ lọ ẹ̀wọ̀n.
Ẹ mọ̀ gbọ́. Ah, tí Kánú yàtọ̀ sí Gumi.
Nígbà ní kálukú ló.
Wọ́n ti gbé, no, rárá rárá, ẹ jẹ́ ẹ gbọ́ mi yé. Wọ́n ti mú Kánú nígbà tíjọba wò pé ó yẹ káwọn mú wọn mú Gumi nígbà Ó dẹ̀ sọ reason náà ṣe mú òun.
Ó dẹ̀ sọ reason náà fi bọ́. Kí ló pé?
Àwa ló ń jọ lójú pé wọn mú Gumi, wọn mú Gumi.
Kí ló pé?
Gumi dẹ̀ sọ pé wọn àtọ́ bẹ́ẹ̀ láti mú òun.
Ó ní wọn tó bẹ́ẹ̀ láti mú.
Yes now.
Tọ́lọ́ mọ àwọn tájọ ń ṣe pọ̀.
No.
Yes.
Ó ní gbogbo ohun tó ń ṣe with approval àjọba ni.
Iná ni.
Ó ní, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ó ní ìjọba mọ̀ sí tó ń ṣe. Ó ní Boko Haram rè ẹ bandit rè tó ń lọ́dọ̀ wọn ní ṣé bí ìjọba ohun ọ̀dá lọ náà.
Ọlọ́pàá tó máa ń tẹ̀ ló ń lọ sí.
Ó ní ọlọ́pàá máa ń tẹ̀ ló ń lọ. Ok, ẹni ọ̀daràn ló, ẹni bandit ló, ibi tó ń wá ìgangan ebi ọlọ́pàá tó sọ ń wá rè.
Legalized criminal.
Ọlọ́pàá sì wà lẹ́yìn ẹ̀ tó tún wọ uniform. So what are we saying? So ok, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ kàn bú, a kàn bú Gumi, kò yẹ ká bú Gumi.
Bẹ́ẹ̀ni.
Ṣé bí èèyàn làwọn ìjọba?
Èmi gan.
Kí ló dé pé ojú tí gbogbo èèyàn fi wo Gumi ó yàtọ̀ sójú táwọn gangan fi wò ó? Àwọn gangan ò sì bọ́ ta kí wọ́n sọ fún wa pé ókè o, owó yín o, tí tax yín ó tún rí bákan tó bá dọdún tí ń bọ̀ o, ó wà lára owó tá a fi sanwó oṣù fún Gumi o. I employ rẹ̀ ní o as retired military officer láti máa bá wa negotiate, toró ń ló gbédè wọn, toró ń lọ́mọ eléyìí. Ọ̀dà ọ̀rọ̀ báyìí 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 tó sọ ń kọ́ àbẹ̀rẹ̀ náà, ọ̀rọ̀ báyìí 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 tó sọ ń kọ́, wọ́n sọ pé n tó fi sọ ni pé àwa la ní ọ sọ. Ok, àwọn àtúbẹ̀rẹ̀ pé ìbéèrè kù, ìbéèrè kù. Kí ló dé tí ebi Ìsìláàmù ní Gumi lòún ṣe? Gbogbo ara sì mọ̀ pé orírun Ìsìláàmù Saudi Arabia ni. Kí ló dé tí wọ́n dá Gumi padà Saudi Arabia?
Ilé àwọn tiẹ̀ dá padà bẹ́yẹn, kì í ṣe Gumi.
Tẹ́yìn òbí léèrè.
You can't say Nigeria.
Individual ló dá padà.
Pastor, Nàìjíríà ni wọ́n dá padà. I still am on my feet o. Nàìjíríà wọ́n.
Bàbá Balala, Bàbá Balala, I'm with you.
That is it, Nàìjíríà náà dá padà.
I'm not with pastor.
Ó dẹ̀ yé Èmi náà.
Ìyá proof ẹ̀.
Àwa náà prove ẹ̀.
Èmi náà proof tèmi o, ṣùgbọ́n kí n tó proof ẹ̀, tó bá sí Ọlọ́run ní jẹ́ kára burú o.
Wọ́n nítorí pé Gumi Gumi is closed, is religion tiẹ̀ ó ní í ṣe pẹ̀lú àwọn Shia.
Àti rí ọlọ́mọdé.
Àwọn Shia yẹn, they are known for war, they are not for peace.
Shia Muslims.
So ibi tí ẹ̀sìn ti wá ni wọ́n ti rí pé léyìí o is not ẹ̀sìn wa ni tó gbé lọ́wọ́, wàhálà ló gbé lọ́wọ́, wọ́n sì dá padà. Pásítọ̀, ẹ jẹ́ n sọ kan fún yín.
Ṣe báwọn Houthis, Shia pọ̀ nù wọn. Shia Muslims pọ̀. Houthis dẹ̀ ṣì ń fight Àwọn tí kí lórúkọ Houthis náà?
Àwọn Houthis.
Houthis, Honourable Speaker.
Wọ́n sì fight Saudi Arabia lọ́wọ́lọ́wọ́. Shia Muslims pọ̀ nù wọn.
2014 tí mo ṣe first Hajj, a jókòó nínú mọ́ṣáláṣí ní Haram, mo wà ń bẹ̀, bàbá wa Adébólú wọ́n wà ń bẹ̀, à ń ṣe prayer. Alhaja Mansura Sumanu, wọ́n wà ní House of Assembly nígbà yìí, àbí Senate náà wà, wọ́n sáwà ní Senate 2014.
Sáwọn náà lọ.
2014, àjọ wà ń bẹ̀ ni. Kódà àwọn náà wà ní àwọn tá à ń ṣàdúrà fún jọ náà níbi tá a jókòó sí. A jókòó bí àkọ́kọ́, wọ́n wò wá, wọ́n lọ, wọ́n bá tiwọn lọ, àwọn tó ń ṣe security bẹ̀. Nígbà tó yá, èèyàn kan wá join wa, ó múra bíi Gumi yẹn, ó pupa, ó ní irùngbọ̀n bẹ́ẹ̀. Kò tó ìṣẹ́jú 3 tó join wa, àwọn security Haram, security Haram, wọ́n wá tú wa ká, wọ́n tú wa ká, wọ́n làgbọ́dọ̀ jókòó papọ̀, ká mọ́ lọ, ká mọ́ lọ. Ó tún di ẹlẹ́ẹ̀kejì, àtúbọ̀bọ̀ míì, ẹlòmíì náà ní òkè ṣe the first person, òun náà dàbí àwọn yẹn, ó wá join wa, àwọn méjì tiẹ̀ nìyẹn, wọ́n lé wa dànù. Mo wá bí Alhaji Adébólú wọn, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ níbi tá a jókòó sí nìsín, àwọn pupa tí ń join wa, ẹ má jẹ́ wọ́n join wa mọ́. Ìdí tí wọ́n fi ń lé wa ni pé they are known for war. Ìgbàgbọ́ wọn Saudi ni pé tí wọ́n bá ti jókòó méjì mẹ́ta, wọ́n ń plan ogun nìyẹn, kò sí nǹkan gidi tí ó jáde látọ̀dọ̀ wọn. So they are under serious monitoring nírúbẹ̀ yẹn. Then Nàìjíríà wà béèrè pé why tẹ́sí lé Gumi padà, kí Saudi Arabia wá fún wọn ní reason táwọn ṣe lè padà, pé irú èèyàn báyìí o, irú èèyàn báyìí o, ìtẹ́ máa ṣe ní o, ẹ wá ní àwọn akọ́nà lè padà.
Nàìjíríà náà lè èmi tiẹ̀ mọ reason tèmi tó fi dé Nàìjíríà.
Ṣẹ́rí, Gumi represent the Shia Muslims. Àwọn náà dẹ̀ pọ̀ ní corridors of power and they are the major financiers.
Ẹ sì wá ní wọn lé Nàìjíríà.
Nàìjíríà kan náà lé àwọn náà wà ní corridors of power, ṣé ń gbọ́, and they are the major financiers. Tẹ̀bí ẹ̀rọ Shia Muslims sí, they are very powerful in arms dealing.
Bó ní Pàǹtámì wà.
In arms dealing.
Bó ní Pàǹtámì wà.
Ṣé you understand?
Èèyàn kan pè láti north the other time, ó ní Gumi kì í ṣe bandit. Ó sọ àwọn nǹkan kan nípa Gumi, wá ní ṣùgbọ́n ọ̀rọ̀ tí máa jáde lẹ́nu Gumi, ọ̀rọ̀ bandit ni.